Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, èyí ní láti gbọ́ láti ẹnu bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nígbà tí fọ́nrán kan jáde láìpẹ́ yìí tí bàbá Tinubu tí wọ́n sọ gudugudu méje yàyà mẹ́fà tólóyè Sunday Ìgbòho kópa nípa bó ṣe fi àwọn ọmọ iléèwé tí wọ́n gba òmìnira sílẹ̀. Mo wá wò ó pé kò jẹ́ kó dúró síbí. Ó jẹ́ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn frontline media olóyè Sunday Igboho, ó jẹ́ kí n lè pè wọ́n, kí n tiẹ̀ gbọ́ látẹnu wọn tàbí kó bá wa sọ̀rọ̀. Òun ni àwọn nǹkan tẹ́ fẹ́ gbọ́ yìí, torí pé kí ni, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti sọ̀rọ̀, ilẹ̀ ti kún. Mo ní, bàbá, báwo ló ṣe jẹ́? Báwo lẹ ṣe ṣe é? Báwo ló ṣe wá di pé ààrẹ orílẹ̀-èdè wa tó ń fi yín kọrin, tó ń dárúkọ yín lọ, dárúkọ yín bọ̀, sọ fáwọn èèyàn kan máa dúpẹ́ kọ̀ọ̀kan? Nígbà tí bàbá wa olóyè Sunday Igboho máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà Elédùmarè. Wọ́n láwọn ṣèbà Ọlọ́run, àwọn ṣèbà Ọlọ́run. Bó ṣe sọ yìí o, àwọn ṣèbà Ọlọ́run tó lẹ̀mí àwọn. Àwọn dúpẹ́ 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 lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò ṣe bí ìjọba tó kọjá, tí wọn ò jẹ́ káwọn òbí àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ rescue. Wọ́n ń sọ ẹ̀mọ̀ kí mi kọ́ àwọn ni pé àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ rescue yìí, inú àwọn dùn pé ààrẹ padà jẹ́ kí gbogbo ẹni tó bá wù láti kópa, torí àwọn nìkan kọ́ làwọn kópa, gbogbo àwọn tó tí wọ́n fira wọn sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tọ́rọ̀ ẹ̀ wà lọ́wọ́ state kọ́. Ẹ mọ̀ mi ìfẹ́ sọ̀rọ̀, but nígbà tọ́rọ̀ ẹ̀ dé federal, federal pàṣẹ pé ẹnikẹ́ni tó bá ti ní ọgbọ́n tí a lè lò, ẹ jẹ́ kó fọ́lẹ̀. Wọ́n ní eléyìí ló jẹ́ àkọ́kọ́ nígbà táwọn ti dé Nàìjíríà, nígbà táwọn ti jẹ́ ọmọ Nàìjíríà, táwọn lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ìjọba rescue èèyàn láì gba one kọ́bọ̀. Wọ́n nílé yìí pé ká wo ìjọba tó kọjá, ìyẹn ìjọba Jonathan, àwọn ọmọ kan wà tí wọ́n kó nígbà yẹn, Chibok girls, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ volunteer ló dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò ló fẹ́ ṣiṣẹ́ ńgbà yẹn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé àwọn ló ń pè ní aṣẹ́júmọ́jọba, tó jẹ́ pé tí ìjọba bá fẹ́ ṣe nǹkan, tó bá fi lè ṣẹ́jú báyìí, wọn bí ìjọba ẹ̀dá kó ṣèkan ẹ̀ wọn. Pàápàá jùlọ ẹni tí kò bá ṣe ẹrú àwọn Fúlàní, àwọn Fúlàní ò kì í jẹ́ kí ìjọba ẹ̀ dáa, tó já sí wípé at the end of the day, àwọn Fúlàní wọ́n padà bà ìjọba yẹn jẹ́. Wọ́n wá make sure wípé nǹkan ìbàjẹ́ yẹn náà lọ́ fi ṣe campaign against ẹni yẹn, wọ́n á lè lé ẹni yẹn kúrò níjọba, gẹ́gẹ́ bó ṣe lé Jonathan. Tẹ́ bá rántí níwòyí ìgbà ìjọba Jonathan tí wọ́n bẹ̀rẹ̀ terrorism, tí wọ́n lọ kó àwọn ajagunta wọlé, tó wọ́n ti rò pé Jonathan ò ní gbéjọba lẹ̀, wọ́n ti rò pé Jonathan jẹ́ kàràǹbà níbi tiwọn. Ṣe mọ̀ pé nígbà yẹn, ìgbà tó rí pé wọ́n sa ọgbà agbára, wọ́n rí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Jonathan, wọ́n dẹ̀ ṣetán láti re-elect ẹ̀. Wọ́n wá wò ó pé báwo ló ṣe máa lo 2 years nínú ti Haúsá, tó máa tún wá lo 8 years ní ti South, that's 10 years, pé wẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀, orí Fúlàní ló yẹ kó ti ṣẹlẹ̀, orí Fúlàní díẹ̀ ló yẹ kó ti bẹ̀rẹ̀. Pé sódì ẹ̀fọ́ àwọn ò ní jẹ́ kí Jonathan ṣẹlẹ̀ kejì. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní dàlú ọ̀pọ̀ bó bá ṣe kó ọmọ yìí náà, a lot of àwọn èèyàn volunteer ni wọ́n dìde gbà yìí. Tẹ́ bá rántí dáadáa, time yẹn náà ni wọ́n fún ààrẹ Gani Adams ní contract pipeline, tí mi bá ṣe mistake. Time ìjọba Jonathan, ìjọba Jonathan, wọ́n pín owó káàkiri, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kí ìjọba ṣe níwọ̀nba tiwọn, kó tó di pé àwọn ẹni ibi yìí kó tó bẹ̀rẹ̀ wàhálà wọn. Now, ìjọba bàbá Tinubu, wọ́n fààyè gba ẹnikẹ́ni tó bá ní ọgbọ́n kan tàbí ìkejì. Kò ń ṣe pé kéèyàn dọ́wọ́ rú o. Àwọn ò ní ìjọba fààyè gba kéèyàn dọ́wọ́ rú. Ohun táwọn ń sọ ni wípé ìwọ tó bá mọ̀ pé o ní ideology kan, Tó mọ̀ pé ó wúlò fún ìjọba tó wà níta yìí, súnmọ́ àwọn tó mọ̀ wípé wọ́n lè mú ẹ débi tí ọpọlọ ẹ ti lè wúlò. Kò ń ṣe pé wàá kọ̀ déédéé wọbẹ̀, wàá lọ máa ìjọba Nàìjíríà, òfin Nàìjíríà kò fààyè gba kéèyàn dọ́wọ́. Tẹ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé nígbà tí bàbá wa Olóyè Sunday Igboho, nígbà táwọn náà wọnú forest, wọ́n wọbẹ̀ pẹ̀lú sójà, pẹ̀lú àwọn army, DSS, Nigerian Police Force, Director of DSS ó wà involved, Inspector General of Police ó wà involved, Chief of Army Staff wọ́n wà involved, President Nàìjíríà ó wà involved. Nígbà táwọn wà nígbó, wọ́n ní táwọn ti ń rí very safe operation. Wọ́n lélẹ́yìí ó yàtọ̀ pé because gbogbo àwọn ò ríra wọn ní ẹlẹ́yàmẹ̀yà. Kò sí pé army leléyìí, ọlọ́pàá leléyìí, èmi lọ̀gá. Wọ́n ní kò sí yẹn bẹ́ẹ̀. Everybody kórí pọ̀. Kódà president Nàìjíríà, bó ṣe wá ló ṣe ń lọ, bó ṣe wá ló ṣe ń lọ, bó ṣe wá ló ṣe ń lọ. Wọ́n make sure wípé wọ́n press àwọn tó wà lógbó yẹn: ẹ lo gbogbo agbára yín sẹ̀. Mo ní wọn gbọ́dọ̀ kó ọmọ yìí cross, because àwọn tó wá kó àwọn ọmọ yẹn, wọ́n fẹ́ kó wọn sá jáde out of the country. Ṣé mọ̀ pé nígbà ayé Jonathan, nígbà tí wọ́n get ibi tí wọ́n wà, bó ṣe get ilé nígbà ayé Jonathan, yes, nígbà tó kó àwọn Chibok girls, wọ́n padà get ibi tí wọ́n wà, wọ́n wá fẹ́ lọ mú wọn. Àwọn tó wá jẹ́ àwọn ẹgbẹ́ wa sọ wípé tẹ́ bá fi lè súnmọ́ àwọn, àwọn máa pa gbogbo àwọn ọmọ yẹn, gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún àwọn Nigerian Army ní 4 days ago, 3 days ago, kí wọ́n tó rá àwọn ọmọ yẹn mú. Wọ́n sọ, wọ́n ní àwọn army ti súnmọ́ àwọn jù, tó bá tún kọjá ibi tí wọ́n wà yẹn, àwọn máa pa gbogbo àwọn ọmọ yẹn. Wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn army. Nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún àwọn army, táwọn American Army wá gbọ́, àwọn American Army wá fi àwọn irinṣẹ́ kan ránṣẹ́ sí Nàìjíríà báyìí, allegedly, tẹ́ bá rántí. A ò dẹ̀ mọ ìdí tí wọ́n jẹ́ kọ́ lò. Kí làwọn irinṣẹ́ yẹn? Àwọn chemical substance tó jẹ́ wípé ẹ ti mọ surface ibi tí wọ́n wà, bẹ́ẹ̀ tí ẹ mọ location, ẹ mọ̀ pé within so so kilometre ni wọ́n wà. Ó ní chemical kan táwọn tá a gbọ́ allegedly pé àwọn Nigerian, àwọn American Army tó kó wọ Nàìjíríà báyìí pẹ̀lú nose cover tó wà methylated or so ṣá, wọ́n kó wọlé, wọ́n fún àwọn army ní nose cover yẹn. Wọ́n ní chemical yẹn, wọ́n á dà sílẹ̀. Tó bá ti dà sílẹ̀ báyìí, láàárín one minute, gbogbo ẹni tó bá wà ní 1 to 3 miles níbi tí kinní yẹn wà, gbogbo wọn máa sùn lọ pátápátá. Wọ́n á sùn oorun wákàtí 8 àbí 6. Kinní yẹn làwọn American Army kó wá gbà yẹn tó fẹ́ lò. Bó ṣe ṣe meeting tán pẹ̀lú àwọn army tó wà ní ìjọba Buhari gbà yẹn, bó ṣe ṣe meeting yẹn tán báyìí, kò ju bóyá bíi 30 minutes lọ, information yẹn ti dọ́dọ̀ àwọn Boko Haram. Nígbà tó máa dijọ́ kejì tó fẹ́ bẹ̀rẹ̀ operation, nose cover tí wọ́n kó fún ìjọba àgbà yẹn, wọ́n ti rí lọ́wọ́ àwọn Boko Haram. Wọ́n ti rí táwọn Boko Haram ti lò, tó jẹ́ pé tó bá fọ́n chemical yẹn sílẹ̀, wọ́n kàn fọ́ for nothing, for nothing sake, tí ò lè work. Àwọn kan sọ nígbà yẹn pé ẹ kíní yẹn ò lè kárí nà, pé tó bá sì fọ́n nígbà yẹn, wọ́n á sì rí lára àwọn ọmọ yẹn gbà. Bàbá ńlá ẹ̀kọ́ sí àwọn ọmọ tó máa ti relocate, àwọn tó gbọ́ information kan ń bọ̀, kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́, ẹ wọ́n tí wọ́n ti gbé àwọn ẹni. Ẹ mọ̀ pé àwọn tó wà ní ìjáde terrorism, wọ́n mú bí multi billion dollars business ni, òwò ní lójú àwọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ ti tẹ ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti neutralize, ní àwọn Nigerian Army ti neutralize, tí wọ́n ṣagídí, tí wọ́n fẹ́ gbà lẹ́rọ̀. Ṣùgbọ́n àwọn tó gbà lẹ́rọ̀, wọ́n ti mú wọn, wọ́n ti kó wọn lọ. Àwọn mọ̀ọ́ṣẹ́ ológun, wọ́n ti kó wọn lọ. Is a successful mission, but gbogbo èèyàn ń sọ pé Olóyè Sunday Igboho is a man of that mission. Bó ṣe ń sọ, mo gbàgbọ́, mi ò ní any doubt, because ẹni tèmi mọ̀ nìyẹn. Lásìkò tá a wà yìí, mi lè sọ o, mo wà ní àwọn the most close nínú àwọn ọmọ wọn. Ẹ máa gbọ́ o, nínú àwọn ọmọ wọn tó close mọ́ wọn jù, mo jẹ́ kan bẹ́ẹ̀.
Mo jẹ́ kan nínú àwọn tó jẹ́ pé tó bá pè wọ́n, fóònù mi ò lè ring ẹ̀ẹ̀mejì tó máa fi gbé. Torí wípé bàbá mi ni wọ́n, ọmọ mo jẹ́ sí wọn. Ó Olóyè Ìgbòho tẹ̀ ń wò yìí, tó bá ń ṣe nǹkan, wọn kì í ṣe níṣe pé àwọn yẹn ni wọ́n ń ṣe. Wọ́n máa ń anything tí Ìgbòho is either he did not get involved or he get involved totally. Either kó má bàa yín ṣe kankan. Tó bá fẹ́ bá yín ṣe nǹkan, wọ́n máa ṣe bí ìpá àwọn làwọn ní nǹkan yẹn. Ẹ jẹ́ n kí n sáré sáré yán ọ̀rọ̀ kan fún yín. Nígbà tí ìyá Chief Sunday Igboho kú, tí ìyá olúwa mi olóyè Sunday Igboho tí ìyá wọn kú, tí gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń bá wọn kẹ́dùn, ìgbà tó yá, olúwa mi ní àwọn ń lọ Nàìjíríà lọ sìnkú ìyá àwọn. Gbogbo wa àwọn ojú la wà báyìí. Gbogbo wa jọ ń gbé báyìí, àwọn ojú la wà. Olúwa mi, Nàìjà, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní òní àbí. Ah! Bọ́n ṣe sọ̀rọ̀ yẹn, morale mi dìde. Tẹ bá notice, ẹ rí i pé ebi líle líle tẹ ti máa ń rí wa, ẹ máa rí pé ó máa wà níbẹ̀. Kò sí pé mo jẹ́ warrior, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tiẹ̀ sọ fún mi máa kí ló gbẹ́kẹ̀lé ìwọ media tó mo ní bẹ́ẹ̀ ni. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí bá rẹ́ni tó ṣípá, tí bá rẹ́ni tó fún ní morale, morale tèmi gan máa ń dìde tán pátápátá. Kódà morale mi máa ń dìde ju tàwọn warrior míì gan lọ. Nígbà tí Olóyè Sunday Igboho sọ pé, "Ẹ̀yin ọmọ mi, à ń lọ Nàìjíríà, a fẹ́ lọ sin màmá." A ní olúwa mi, ẹ kà í ṣe wọ́n ní rárá, àwọn ìgbà báyìí. Mummy àwọn ti ní ó yá, máa bọ̀ lẹ́kọ̀ọ́ wá sí i. Ìgbà tó ti sọ̀rọ̀ yẹn lásán, morale gbogbo wa ti dìde. Olúwa mi ní gbogbo wa tá à ń lọ yìí, agbára Ọlọ́run, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan nínú wa. Lágbára Ọlọ́run. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ bíi pé bàbá fẹ́ mú àwọn ọmọ ẹ̀ lọ sójú ogun. Wọ́n make sure pé wọ́n protect gbogbo wa. Inú mọ́tò tá a wà, Olóyè Ìgbòho ló ń ṣíwájú. Ṣé mọ̀ pé àwọn olóyè kan máa wà láàárín káwa máa block because wọn tí fi wọ́n lẹ̀ gbà yẹn. Olóyè Sunday Ìgbòho ló ń ṣíwájú. Nígbà yẹn kẹ̀dẹ̀ rèé, ìjọba àgbà yẹn, nígbà yẹn gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò ló ń wá wọn. DSS ń wá wọn, ọlọ́pàá ń wá wọn, army ń wá wọn, anything Nigerian government ń wá wọn. Àwọn political thug kan wọ́n tún wá wọn. Ṣùgbọ́n a dúró, Olóyè Sunday Igboho ṣí àwọn kankan lójú mi, mi ò rí àwọn nǹkan yẹn. Mi ì dẹ̀ rò pé tí mo tún fi lè kú pé mo tún lè rí irú ẹ̀ mọ́. Ijọ́ yẹn ni mo mọ̀ pé lórí pé ọkùnrin ni Olóyè Sunday Igboho. Mo ní olúwa mi, bá ṣe ń lọ 50-50 ní o, wọ́n ní máa gbé sí ọ̀kan gbà 200%, a máa lọ, a máa gbé sí 50-50. Tó bá sọ pé 50-50 yẹn, understatement àdúrà bàbá kan ni. Wọ́n ní fọkàn ẹ balẹ̀, a máa lọ, a máa bọ̀. Béèyàn bá di ẹ̀fọn níjọ́ yẹn, kò ní dé èèyàn mọ́. Bọ́ bá rán ẹnìkan wá, bó di ẹyẹ wá síbẹ̀, kò ní di èèyàn mọ́. Ah! Morale mi dìde. Mo lọ sí online, mo announce, àbò tó báyìí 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 báyìí. Chief Sunday Igboho ń bọ̀. Wọ́n ní ká fọkàn ẹ mọ̀. Ìgbòho is a father. Mi lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. But tí nǹkan bá dẹ̀yìn àti Ìgbòho pọ̀, ẹ máa ní 100% protection. Èmi sọ bẹ́ẹ̀ fún yín. Kò dìgbà tó bá fún yín kankan. Ṣe rí ohun tó mú President Tinubu tí wọ́n fi ń ròyìn olóyè Ìgbòho báyìí? Torí pé àwọn ọ̀gá army, ọ̀gá DSS àtàwọn army tó wà on ground tó lead ogun yẹn, wọ́n ti ròyìn fún wọn ní. Torí President Bola Ahmed Tinubu ò sí lójú ogun, wọ́n dẹ̀ tún wà lójú ogun. Torí wọ́n ń rédíò lọ, rédíò bọ̀, rédíò lọ, rédíò bọ̀. Gbogbo ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ sọ fún wọn pé, hey, ìgbà táwọn débì kan, tí Ìgbòho ṣe báyìí, tí Ìgbòho ṣe báyìí, gbogbo nǹkan tó ń yìn, ó ṣe oríṣiríṣi àwọn nǹkan àwa mọ̀. Torí kò jọ àwa lójú, àwa mọ̀ pé gbogbo nǹkan táwọn rí tí ọ̀pọ̀lọpọ̀ wọn rí nìyẹn, àwa ti rí jù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ló fà á tó fi jẹ́ wípé mi kì í sọ̀kan mi yàtọ̀ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àtọ̀rọ̀ olóyè Ìgbòho? Olóyè Ìgbòho nìkan ni nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Mi kì í sọ̀rọ̀ nípa any other person. Ẹ kẹ́rí pé mi ò kì í ṣe bí blogger.
Mi ò kì í sọ̀rọ̀ nípa ẹ Jùmọ̀kẹ́ sọ pé Táyé sọ pé kinní kan, Fúnkẹ́ Akíndélé sọ pé Láníyàn sọ pé kinní kan, kinní kan sọ pé kinní kan. Mi ò kì í ṣe, torí mi ò ṣe blogger. I'm an activist, media investigative journalism pure. Òun lèmi practice, not blogging. Tó bá jówó mò ń wá ní pẹ́ẹ́tì tí bá blog, kò sẹ́lẹ̀ nínú. Nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, mo lè sọ nínú àwọn tó ń ṣe Yorùbá Nation, èmi ni mo kọ́kọ́ jẹ́ monetized media tó ń push, tó ń push, tó ń push, tó ń push, kí a lot of people tó bẹ̀rẹ̀ sí ní follow. A lot of people are not monetized. A lot of people don't even know the struggle you can make money without deceiving anybody, without being sincere. Torí bó ṣe ń wù á máa delay traffic. Yes, genuinely, àlè ṣe àti ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Tinubu jẹ́ tó mọ̀re, tó mọ̀re ni. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, mo sì máa ṣe documentary lórí olóyè Sunday Igboho. Àwọn kọ́kọ́ wà tẹ́ ẹ̀ tí gbọ́ rí lẹ́nu mi, tó dẹ̀ jẹ́ pé mo ti ṣe fídíò yẹn díẹ̀díẹ̀, mo ti ń compile. Tó bá tó àsìkò, fídíò yẹn máa jáde documentary with evidence. Chief Sunday Igboho mọ̀ nígbà tá a lọ sí Ghana náà, olóyè Sunday Igboho ṣe méjì náírà mẹ́fà lójú wọn sí pé wọ́n ní ẹni tá a lọ bá ní Ghana gan, wọ́n rí i pé ọmọ Yorùbá, Chief Sunday Igboho asset ni wọ́n. Èmi mo sọ bẹ́ẹ̀ fún àwa Yorùbá, a ní láti protect Chief Sunday Igboho. A ní láti make sure pé a make use of opportunity tọ́lọ́run fún wa. Irú àwọn èèyàn bí Ìgbòho yẹn, wọn one in 100 years ni, one in millennium ni, yes, one in a lifetime ni. Àwọn èèyàn tó kọ̀ máa dìde dúró fáwọn fẹ́ jà fáwọn èèyàn wọn láì ṣe pé wọ́n fẹ́ get anything. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ yẹn yé. Kódà gan, mo tún lè sọ fún yín wípé bàbá Tinubu tẹ́ ẹ rí tó ń jẹ ọ̀rọ̀ olóyè Sunday Igboho lẹ́nu káàkiri yìí, àwọn fún ara wọn, wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan lórí olóyè Sunday Igboho. Wọ́n ti rí i pé lára àwọn tọ́lọ́run máa ń lò fún ẹni tó bá jára ẹ̀ ní, torí kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan lóyè Sunday Igboho dúró fún. Ìbẹ́ gbọ́n kan tí bàbá Kọ́lá Olóòtú sọ bẹ́ẹ̀ tọ́nà àwọn pé òun pé ohun pé olóyè Igboho pé àwọn tó kọ̀, wọ́n ti wà ní Niger State, wọ́n ti súnmọ́ border Kòtónú sí Nàìjíríà. Ṣé mi ò mọ̀? Kí ló lọ táàmù sí? Tó bá jẹ́ wèmí mo jáde tí mo wá sọ̀rọ̀ yẹn, àwọn blogger máa ní àìrọ́ ní ó ń pọ̀n ọ̀gá ẹ̀ lé ní, ó ń pọ́n Ìgbòho lé ní, Ìgbòho báwo, kíní kan kìnìún kan. Bàbá Kọ́lá Olóòtú tó jáde tí wọ́n sọ sí, ta ló lè sọ pé wọ́n lọ pa? Bàbá yóò lè parọ́. Ọkùnrin lolóyè Sunday Igboho. Ah, kò ń ṣe pé tí ọkùnrin ò bá sílé, tí jagunjagun ò bá sí nílùú, jagunjagun lolóyè Igboho. Understatement ni tó bá ń sọ pé tọkùnrin ò bá sí nílé, ọkùnrin bó o. Èèyàn lè jọkùnrin kó má lè ṣe ojúṣe ọkùnrin bọ̀. Kò sí jagunjagun tí ò lè ṣojúṣe, kò sí bí jagunjagun ẹ̀ sì lè yọ̀lẹ tó, á sì lè ṣojúṣe ọkùnrin. Ó kàn lè má lè ṣojúṣe jagunjagun dáadáa, bò jagunjagun ni jagunjagun jẹ́. Kábọ̀ sí bọ̀ sí, jagunjagun wo la fẹ́ fi wé Ìgbòho lásìkò tá a wà yìí? Àfi jagunjagun tó bá kàn tọra ẹ̀, àyàfi alágbára tó bá ń tọra ẹ̀ lásìkò tá a wà yìí ló máa sọ pé òun fẹ́ bá olóyè figagbága ní nǹkan kan, wọn ò ní gbọ́ mọ́. Èmi ló sọ bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí. Òun làánú Mrs. Gani Adams ṣe ń ṣe mí, làánú ìyá yẹn ṣe ń ṣe mí, tó wọ́n lóbìnrin wọn Mrs. Gani Adams, àánú wọn ń ṣe mí. Tèmi ṣe Ọlọ́run. Èèyàn bá Ìgbòho forí gbárí, pàápàá jùlọ tó bá jẹ́ lórí irọ́, ẹni yẹn máa padà jogún òfo ni. Ẹ wá wo tó ń ṣẹlẹ̀ sí Mrs. Gani Adams nísìn nílẹ̀ Yorùbá nísìn, wọn lápọ̀lé kankan mọ́ nílẹ̀. Àtọmọdé àtàgbà nísìn, kò sẹ́ni tó pọ́n wọn lé mọ́. Ìwọ̀nba àpọ́nlé tíntínní tó kù lára agbádá tó ń wé káàkiri bí àlùbọ́sà, àtàwọn ọmọ wọn, wọ́n ti fọwọ́ ba tira wọn jẹ́. Àwọn èèyàn kọ́kọ́ ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bóyá Mrs. Gani Adams ò mọ̀ nípa àwọn nǹkan tí àwọn ẹranko tó jáde tó wá ń sọ, tó ń ṣe nípa àwọn ìgbèjà wọn tó wá ń sọ nípa ẹ̀. Àwọn èèyàn kọ́ rò bóyá wọn ò mọ̀ nípa ẹ̀.
But interview táwọn náà wá jáde lẹ́nu ọjọ́ 3 yìí tí wọ́n ṣe, ó wá fi hàn pé Gani Adams fún ara ẹ̀ kò nífẹ̀ẹ́ ra ẹ̀. He is not an intelligent man. Ọ̀n ní wisdom. Tó bá yẹ kó ní wisdom ni, tẹ́ ẹ bá lè parí ìjà pẹ̀lú ẹ̀, ó yẹ kẹ́ dákẹ́, kẹ́ máa wò, kẹ́ wá jẹ́ ká assumption ṣì wà níta pé bóyá ẹ mọ̀ nípa ẹ̀ àbí ẹ mọ̀ nípa ẹ̀. But tó tẹ́ ṣe nísìnyí, ẹ ti prove fún gbogbo ayé pé ẹ̀yin lẹ̀ rán àwọn nuisance yẹn láti wá máa constitute nuisance lórí social media. Ẹ jáde tà ẹ jáde, ẹ ìjọba tó wà níta, ẹ kì í ṣọ̀rẹ́ ìjọba yìí. Ìjọba ọmọ Yorùbá wà níta, ẹ náà kì í ṣe ìjọba ẹ̀. Àbájọ tó fi jẹ́ wípé Peter Obi lẹ tẹ̀lé nítorí ìjẹkújẹ. Peter Obi lẹ tẹ̀lé nígbà election. Tinubu tẹ̀ ń wò yìí, nígbà tí Gani Adams fẹ́ ṣe wedding, Tinubu ló ṣe wedding fún wọn. Gbogbo tí wọ́n jẹ́ lè ní kò sí ẹ̀yìn Bọ́lá Ahmed Tinubu. Aláìmoore ni Gani Adams, aláìmoore. Normal normal, ṣé Gani Adams worth ipò tó wà gbà tó wà kò yẹ? Àwọn àti kí ló kọ máa náà, àwọn àtàrẹ́gbẹ́ṣọlá, bàbá Tinubu ló pọ̀n wọ́n láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó make sure pé ẹ̀yin ògo ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ jì kan. Bàbá yẹn jẹ́ nìkan tẹ́rí ó mà ṣe o. Tíyàn bá jìnnà sí yàn jù, ó máa ń jẹ́ kéèyàn máa réyàn nǹkan míì tẹ́ni yẹn ò jẹ́. Mi ì dẹ̀ regret ẹ̀. Tẹ́ bá ló gbọ́ tí mo ti sọ nípa Tinubu sẹ́yìn ẹ̀, 99% ẹ̀kọ́ tá a gbọ́ ni. Àyàfi ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi kan tí mo sọ ìyẹn nìkan ni tí wọ́n ní tí mo confirm pé nígbà tá a kéré, ìjọba Tinubu tó fẹ́ wá inspect school wa lágége, tí helicopter wọn land sí stadium, tí wọ́n tọ́gbẹ́ lọ́wọ́ tó gún ẹ̀gbọ́n mi, tó gún lórí, tẹ́ pé ipò wà níbẹ̀, tó ṣáà ti wàhálà gbà ìta tó tíjọba padà sẹ́ni tí wọ́n lè kọ́ ní 7 and 8 the ní wọn sí kankan. Ẹ̀gbọ́n mi sì wà nísìnyí, up to now apá yẹn sì wà lórí ẹ̀gbọ́n mi, but ìbẹ̀rẹ̀ kọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ti sọ nípa bàbá Tinubu. Èmi tí wá realize nísìnyí wípé though pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà, kò mean pé mò ń campaign fún wọn. Èmi ò ṣe olóṣèlú, mi ò ṣe olóṣèlú rárá àti rárá, but àwọn ọmọ tí bàbá Tinubu tí wọ́n gbà síbẹ̀ ó yà mí lẹ́nu torí mo mọ ogun táwọn ọmọ ti gbé, mo mọ ogun tí wọ́n gbé, mo mọ ogun táwọn Fúlàní gbé pé kí wọ́n má bàa ráwọn ìgbé síbẹ̀. Mo mọ̀ ká ní bàbá Tinubu ò ṣe tó ní wisdom, bó ṣe gbà ọmọ ẹ lẹ̀ ẹ ẹsẹ̀kẹsẹ̀, wọ́n máa lọ gbé Gúnmi, gbé Sultan Sokoto, gbé gbogbo àwọn cabal yẹn, máa lọ gbé gbogbo wọn. But bàbá Tinubu is an intelligent man, wọ́n lo diplomacy. Ohun tó fẹ́ ṣe ó wà lọ́kàn wọn bí leader ṣe máa ń ṣe. Bàbá Tinubu, abẹ̀yìn kiri ọlọ́run, ẹ ti rí pé ẹranko làwọn ará pé ẹ̀yin ẹ ṣe fún àwọn ọmọdé kẹ́ lè mọ̀ wípé òṣìṣẹ́ tó bá tó. Ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ gbà pẹ̀lú àwọn ọmọ yẹn kí Nàìjíríà pín, kóníkálùkù máa bá tiẹ̀ lọ, kóníkálùkù lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Tí ó bá tí ì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn ará bí wọn ò ní yé orí burúkú tí wọ́n ń ṣe yìí. Báwo ni Fúlàní kan ṣe máa wà tó máa nítorí jẹ́ cabal kékeré kan tí wàá dẹ́ ní kọ́ lọ máa kó àwọn ọkọ̀, tí wàá ní káwọn ọmọ kọ́ lọ máa kidnap àwọn ọmọ wá fún ẹ nítorí ó wà tí torí politics? For what? Enough is enough. Bàbá Tinubu, Ọlọ́run ṣe pé ẹ̀yin náà tí gbogbo nǹkan tó ń lọ nísìnyí, ẹ bá wa pín ìlú yìí, oníkálùkù máa bá tiẹ̀ lọ. Àgbọ̀pẹ̀lẹ̀ ṣe regional, ó dáa, ṣùgbọ́n total solution ní pé kí Nàìjíríà pín. Regional tẹ́lẹ̀ fún wa ń sìn, ẹ tí fún wa regional ẹ̀kọ́. Ẹ wo ogun tí wọ́n gbé, ẹ gbọ́ nǹkan táwọn Fúlàní yìí sọ, torí wọ́n mọ̀ pé àwọn ò kì í ṣara wa. Gbogbo àwọn Haúsá ni wọ́n fọwọ́ sí regional. Wọ́n ní even tó bá jẹ́ separation pé àwọn fọwọ́ sí, torí àwọn Fúlàní náà. Tẹ́ bá lọ sílẹ̀ Haúsá, Fúlàní ló ń pààyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ sílẹ̀ Yorùbá, Fúlàní ló ń pààyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ sílẹ̀ Ìgbò, Fúlàní ló ń pààyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí South South, Fúlàní ni. Tẹ́ bá lọ sí Middle Belt, Fúlàní náà ni. Wọn ò dẹ̀ pọ̀ tó wa, wọn ò dẹ̀ lágbára tó Nàìjíríà, wọn ò lágbára tó Yorùbá, Ìgbò àti Haúsá, wọn ò lágbára tó wa. Ṣùgbọ́n a ò fẹ́ take law to hand. But níbi tọ́rọ̀ wá dé nísìnyí, ó ti di kóníkálùkù lọ́mọ ọmọ ẹ̀, ó ti di kóníkálùkù wa kó dorí ara ẹ̀ mú. Yes, ó ti di bẹ́ẹ̀. Honestly speaking, ó ti di pé kóníkálùkù defend ara ẹ̀. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, mo sọ fún yín, mo ní fóònù tí mò ń lò, ẹ rí pé èmi yìí mo tún gbé fóònù jáde pẹ́ tí a ò bá ná, mi ò ní fóònù tí mo record fídíò torí ìyàwó mi tí mo fóònù ẹ̀ ti jáde. So èmi yìí mo ti ráyè. So ẹ jọ̀ọ́, ẹ support mi o. Mo sọ fún yín pé fóònù tí mò ń lò ti bàjẹ́. A dẹ̀ need 210 or 215,000 àti ní ₦10,000. Ẹ ṣé, a dúpẹ́. Kódà ẹni tó send ẹ̀ síbi gan ti message, ẹ ṣé, mo dúpẹ́. We still need more of it. Owó tá a wá sí ká ní 205,000 tàbí 200. Yes, ká ní àṣẹ wá 205. Ẹ má wò mí, ẹ kún mi lọ́wọ́, ẹ support mi so that a lè ṣe fóònù iṣẹ́ ní ìpìlẹ̀ padà. Ẹ̀yin náà ẹ wò gbà tó yẹ kó ti gbé fídíò jáde. Immediately nígbà yẹn ṣẹlẹ̀ ti gbé jáde, but torí pé àwọn gadget ká máa lò ní àwọn jáde. Tí bá dẹ̀ ní kí n fi laptop fi record, laptop náà kò dàbí ká ní desktop. Tí mo ń sọ fẹ́yìn wa, ẹ support mi. Gbogbo àwọn equipment tó kù tá a ní ká lè rà. Tá a bá rà á nísìnyí, iṣẹ́ ẹ̀ máa kódà ó lè jẹ́ pé every one hour, every 2 hours ni wọ́n máa gbọ́ update. Ó possible dáadáa. No be for mouth. Nínú àwọn tá a jẹ́ media Yorùbá, mo lè fi ọwọ́ ara mi sọ̀yà wípé mo wà ní àwọn tó ń receive intelligence almost every hour táwọn receive intelligence. Nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. So device ló fi àjọ wa. Ẹ má jẹ́ káwọn tó wà lọ́dà side tó ń pè wá, tó ní ká máa ṣiṣẹ́ fáwọn. Èmi dẹ̀ sọ, I will never work out of my opinion. Mi ní ever support àwọn tí mo mọ̀ pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Mi ní ever support wọn kì í ká ní èmi wọ́n fi challenge time yìí wà ó normal. I'm in lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, mo fi Ọlọ́run gbà, challenge time mo wà. Ẹ gbà wípé ẹ ìfẹ́ ẹlẹ́kùn ẹni tó pákéjì lágbára Ọlọ́run. A ní ṣẹlẹ́yà, a ní ṣe ẹ̀sìn. Mo ń bá yín sọ̀rọ̀ ní gbogbo tá a fi ń ó ti bàjẹ́. Kọ́lọ́run ṣàánú kí a rí ìrànlọ́wọ́ ká lè get àwọn ọmọ tó yẹ ká get. Ọmọ Yorùbá, ení tere èjì tere ₦1. Ẹ̀yin náà rí 5,000 tí wọ́n fi ń sìn, mo ti forward ẹ̀ sẹ́ni méjì. Ẹnìkan wà tí mo kó òkú mi sí lọ́wọ́. Tó bá tètè pè sí lọ́wọ́ báyìí, màá gbà, máa lọ fẹ́ tí mo fẹ́ tí fóònù sí. Tó bá mi fóònù nínú 210 or 215 àti 10,000 ń wálẹ̀. Àmọ́ yín sọ pé èmi kò lè tó máa pè 0214168704, 0214168704. Ká tẹ̀ ṣe fóònù yẹn kúrò kúrò bẹ́ẹ̀. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ náà ṣe àti lánìí. Mo ń bá yín sọ̀rọ̀ yìí gan, mo fi Ọlọ́run àlàyé búra fún yín, íńtánẹ́ẹ̀tì tán. Nísìnyí báyìí, owó tí màá lè fi sí íńtánẹ́ẹ̀tì tí bá ṣe sówó Nàìjíríà sí mi, tí màá fi ṣe íńtánẹ́ẹ̀tì tó tí màá ṣe ju at least yàrá ọ̀sẹ̀ kan. That mi lè ná less than 100,000 Nàìjíríà fún íńtánẹ́ẹ̀tì ọ̀sẹ̀ kan. Tá a bá dẹ̀ ti manage dáadáa, àwọn tí wọ́n ti pè mí tàbí tá a jọ wà nílé confirm pé àánú nǹkan tó sọ fún iṣẹ́ tó ń ṣe yẹn o, a máa ná ìṣẹ́ kan. Mo mọ iye tí bá manage tó. Ẹ jọ̀ọ́, ẹ support wa. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la ní níbí báyìí tó yẹ pé a kọ ẹ̀wọ̀n kí wọ́n ṣàlùyẹ. Mo ti bá wọn prepare tẹ́lẹ̀ pé mo fẹ́ padà sí Nàìjíríà, mo make new everything. But mo rí pé tí bá try máa jẹ́ tán because mo lọlé, mo fi inú fúnlẹ̀.
So mo rí oríṣiríṣi àwọn nǹkan pé pé kò tí lè permanent sí Nàìjíríà bí mo ṣe ń lọ tí mo padà Nàìjíríà, because àwọn power revolution tí mò ń rí tí bá wà ní Nàìjíríà, wàhálà tó wọn máa ṣẹlẹ̀ kò wá ní make sense. Ẹ máa gbọ́ wọ́n gbé lé wọn lóòótọ́, tó bá gbé mi àti ìpínlẹ̀ wọ́n gbé mi ní àti ìpa ní jáde. Nǹkan tí mo lè ṣe ìjà three for it, so kò ní ní ìjọba ló ṣe wọ́n gbé mi lé ẹ wọ́n sílẹ̀ lọ́la, gbogbo nǹkan tí pé lọ́jọ́ kẹta tó bá yá gbó máa sí náà. Ọ̀rọ̀ Fúlàní kọ́ ló ń bè mí lẹ́rù láti gbé Nàìjíríà o. Wọn bí aláìyá wọn.